Aláròye máa wí o.
El-Rufai àti Malami ń jìyà àìmọ̀dí lọ́wọ́ ìjọba APC ní ADC. Alūkkóró ẹgbẹ́ òṣèlú ADC Bọ́lájí Abdullahi ti fàjúrò gidi sí bí ìjọba Nàìjíríà ṣe ń fọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú wọn, pàápàá jù lọ àwọn bíi gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Nasir El-Rufai àti Malami tóun náà ti fìgbà kan jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí lásìkò ìjọba Buhari. Ó ní ìyà àìmọ̀dí níjọba orílẹ̀‐èdè yìí fi ń jẹ àwọn olóṣèlú náà nítorí tí wọn kò fọwọ́ líle mú àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC rárá. Àìpẹ́ yìí ni alūkkóró ètò ìròyìn fún ẹgbẹ́ náà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń fìyà jẹ El-Rufai àti Malami, pàápàá jù lọ báwọn ICPC àti EFCC ṣe ń taari El-Rufai síra wọn làbújá tí wọn kò sì gbé ẹjọ́ rẹ̀ lọ sílé-ẹjọ́ látìgbà tí wọ́n ti mú un. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú wọn kò dùn rárá síjọba Ààrẹ Tinubu àti àwọn tí wọ́n ń bá ṣèjọba lọ́wọ́ yìí nítorí tí wọ́n mọ̀ọ́mọ̀ máa fọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC nígbà tí wọ́n ń fọwọ́ yẹpẹrẹ mú tàwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC ń fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ ẹjọ́ tíjọba ń bá mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ Malami àti gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Nasir El-Rufai ṣe. Ẹgbẹ́ ADC kò ta ko ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè yìí, tóun ìbàjẹ́ olóṣèlú tó lórúkọ tàbí olówó lórílẹ̀‐èdè yìí, kò sẹ́nìkan tó gbọ́dọ̀ ga ju òfin orílẹ̀‐èdè wa lọ rárá. Ṣùgbọ́n bọ́rọ̀ àwọn olóyè ẹgbẹ́ ADC méjì náà ṣe ń lọ ń ya àwọn èèyàn lẹ́nu. Àparò kan kò ga ju ọ̀kan lọ, àfi èyí tó bá gorí ebè ló yẹ kí wọ́n máa fọ̀rọ̀ àwọn tíjọba bá ń ṣe ẹjọ́ ṣe. Kì í ṣe ohun tó dáa rárá bí wọ́n bá ń fọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ADC nígbà tí wọ́n bá fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú tiwọn. Bí ìjọba ṣe sáré fọwọ́ òfin mú Malami àti El-Rufai ti yá jù, bẹ́ẹ̀ lájọ bíi EFCC àti ICPC tó ń bá àwọn olóṣèlú náà ṣẹjọ́ kò fààyè gbà pé kí wọ́n gba béèlì wọn rárá ni. Ìyà àìmọ̀dí níjọba fi ń jẹ àwọn olóṣèlú méjèèjì yìí. Bíjọba Nàìjíríà bá rí ẹ̀rí gidi tí wọ́n lè fi bá Malami ṣẹjọ́, kí wọ́n bá a ṣẹjọ́ ní kíá. Bákan náà ló yẹ kó rí fún El-Rufai pàápàá. Kò yẹ kí wọ́n máa fìyà àìnídìí jẹ àwọn olóṣèlú náà láhàámọ́ àwọn agbófinró tí wọ́n wà. Ìjọba kọ́ ló máa sọ pé ọ̀daràn ni àwọn èèyàn náà, ilé-ẹjọ́ lófin fààyè gbà pé kó pe èèyàn ní ọ̀daràn lórílẹ̀‐èdè yìí. Ìyà àìmọ̀dí níjọba fi ń jẹ El-Rufai àti Malami láhàámọ́ àwọn agbófinró tí wọ́n wà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.